Lọ́jọ́rú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà náà yìí, èyí tí í ṣe ọjọ́ kejì oṣù kẹrin ọdún tá a wà yìí, ìyẹn the 2nd of April 2025, ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló máa kéde wípé òun lọ sí orílẹ̀-èdè France kúrò lórílẹ̀-èdè Nàìjíríà, àti pé nǹkan bíi ọ̀sẹ̀ 2 lòun yóò lò lórílẹ̀-èdè France, tí bàbá náà tó sì kéde wípé ní ọ̀sẹ̀ 2 tóun fẹ́ lò ní orílẹ̀-èdè France náà, kì í ṣe pé eré lòun lọ ṣe tàbí òun lọ sinmi o, níṣẹ́ lòun yóò tún máa ṣiṣẹ́ láti bẹ̀. Tinubu ni òun fẹ́ ṣe àgbéyẹ̀wò ìjọba òun láti bí ọdún 2 sẹ́yìn tí òun ti bẹ̀rẹ̀ ìjọba, kóun wo àwọn nǹkan tóun ṣe dáadáa, àwọn ètò òun ò ṣe dáadáa, àwọn ètò kù díẹ̀ káàtó àti ètò nílò kóun gbọ́n wọn sí, tó sì ní bóun bá ṣàgbéyẹ̀wò eléyìí, òun yóò tún lo àǹfààní náà láti fi ṣe iṣẹ́ àti ìtúnramú pẹ̀lú ọgbọ́n àtinúdá lórí nǹkan tóun yóò tún ṣe fáwọn ọmọ Nàìjíríà ní ọdún 2 tí sáà àkọ́kọ́ òun tó kù báyìí. Agbẹnusọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Alàgbà Báyọ̀ Ọ̀nànúgà, ń ló fi àtẹ̀jáde síta ní ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà yìí, èyí tí ó tẹ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́. Nínú àtẹ̀jáde náà ló sì ti jẹ́ kó di mọ̀ wípé kì í ṣe pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ń ṣeré lọ sí orílẹ̀-èdè France tàbí bó fẹ́ lọ ṣe fàájì tàbí bóyá ó ń gba ìsinmi, ó ní iṣẹ́ náà ló fẹ́ lọ ṣe. Ó ní gbogbo àwọn nǹkan tí Tinubu yóò wá ṣe ní ọdún 2 tí sáà àkọ́kọ́ ẹ̀ kú báyìí ìní ó lọ jíròrò lórí ní orílẹ̀-èdè France, tó sì ní bí yóò bá fi padà dé yóò dá iṣẹ́ bolẹ̀ ní pẹ̀lú ìgbàgbọ́ pé láti àsìkò yìí lọ nǹkan yóò bẹ̀rẹ̀ sí ní máa yàtọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà sí dáadáa, tí ara yóò sì tún máa tu àwọn ọmọ Nàìjíríà. Ṣá o, bó tilẹ̀ jẹ́ pé látìgbà tí Tinubu ti Àbáyọ̀ Ọ̀nànúgà tó ti kéde yìí, ẹ̀yìn ariwo ti sọ táwọn èèyàn sọ oríṣiríṣi ọ̀rọ̀, ṣùgbọ́n àṣírí tó tú sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ ni pé àtẹ̀jáde tí Báyọ̀ Ọ̀nànúgà tó fi síta lórí ìrìn àjò Tinubu sí France náà kò pé rárá. Àwọn tó súnmọ́ iléeṣẹ́ ààrẹ tán bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sọ̀rọ̀ fìdí ẹ̀ múlẹ̀ wípé kì í ṣe ọ̀rọ̀ pé a lọ ń jíròrò lórí ọdún 2 tí sáà àkọ́kọ́ Tinubu kù òun ni Tinubu bá lọ síbẹ̀ o. Àgbọ́ pé Tinubu tún bá ọ̀rọ̀ ìlera àti ìtọ́jú ara ẹ̀ náà lọ, èyí tó lóyìnbó ń pè ní medical check-up. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé orílẹ̀-èdè France ní àwọn dókítà àti ilé ìwòsàn tí Tinubu ń lò ní ó wà, bó tilẹ̀ jẹ́ pé a gbọ́ pé àwọn dókítà àti ilé ìwòsàn ẹ̀kan náà tún wà ní ìlú London lórílẹ̀-èdè United Kingdom, ṣùgbọ́n tá a gbọ́ pé àwọn tó júlówó gangan orílẹ̀-èdè France ló wà. Àwọn ilé ìlàsìgbọ̀ pọ́n ti jẹ́ kó dìímọ̀ fún pé àsìkò ti tó láti ṣàyẹ̀wò ààrẹ, ètò olóyìnbó ń pè ní general body check-up. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé kì í ṣe pé Tinubu ń ṣàìsàn tàbí nǹkan kan ti dá gúnlẹ̀, àgbòpọ̀ kàn fẹ́ ṣe àyẹ̀wò ààrẹ gẹ́gẹ́ bí àgbàlagbà ẹni ọdún 73, 73 years ni, tá a sì gbọ́ pé lẹ́yìn tó bá tọ́jú ààrẹ yóò tún sinmi tí ó sì tún fi ọgbọ́n múra fún ètò ìdìbò ọdún 2027 tó jẹ́ pé kùrùkẹrẹ yóò bẹ̀rẹ̀ nínú ọdún tí à ń wò bọ̀ yìí.